Ẹ̀yin aláwìrogo, ẹ̀yin aláwìrodò, mo wá pè yín kẹ́ ẹ jẹ́ mi lónìí o.
Adamu, ǹjẹ́ o use mọ́ èpè ṣiṣẹ́? Tí n bá dẹ̀ fẹ́ báyọ̀ sọ òdodo ọ̀rọ̀ ni máa ń operate pẹ̀lú èpè.
Ọ̀ ń sì rí ẹ wọ́n olówó owó pọ̀ lọ́wọ́ rẹ̀ kọ̀ọ̀kan bọ́ sínú ọ̀rùn rẹ̀.
Wàhálà ti wà o. Kí ló ṣẹlẹ̀?
Òkúta máa sin ẹsẹ̀ máa ti yọ.
Ẹ tún sìn.
Ẹ má mix nǹkan pọ̀ o, because a good mother will never for once think of killing her only son.
But I thought you said she's your mom.
Kí lẹ̀ ń sọ? I don't understand what you're saying.
O ò lè expect mi pé kí n kó gbogbo owó sílẹ̀ fún yín lẹ́ẹ̀kan náà. Ṣé bí mo sọ wípé tẹ́ bá balance iṣẹ́ wá gbowó yín tó kù?
Ìwọ lọ, lè ṣíjú àánú ẹ wò mí. Fún mi láyé ẹ̀kọ́ sí. Má fi ọmọ ẹ̀yọ́ kan ṣoṣo tí mo bí ìṣàbímọ fún mi.
Ó fún mi nígbà díẹ̀ kí n fi rò. Tí n bá wá rò tá a bá rójú tu ẹ̀.
Ǹjẹ́ o gbọ́ pé ọmọ pa àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ rí?
Ó ṣeé ṣe tán bá ní misunderstanding.
Ó ti yá wèrè.
Bọ́ọ̀kan tó wà lọ́rùn rẹ̀.
Mọ́mí ṣì ń ṣeré fake ríwèé wá ṣì ń ṣe ìrànà yìí. 200 naira rim brand bẹ́ẹ̀. Ṣì ń lọ fọ bí mi ṣe rí dúró ẹ̀ ṣì ń lọ fọ ṣẹ́ kárí ń mọ̀ fọ bákan rà ṣe jẹ́.
Ìjẹ̀bú ni ọ́.
Ìjẹ̀bú rẹ̀ mú ẹ dákun mọ̀rùnkún.
Ọ̀tán náwó.
Dídùn òyìnbó ní ìtọ́nà àtàrọ̀ yìí ṣe wá.
Ó rọmọ ọ̀gá lórí kó wá ń sàn.
Ṣé ó rẹ̀ yín? Èmi tí mo ti gba nọ́mbà. Àti àdàrà wọn gan.
Irọ́ ni lemọ́lemọ́lemọ́ jùlọ tó fi.
Wo bàbá ọmọ.
Màmá kí ni?
Ó dé bólúgbọ́n mú mọ́ra. Ó dé bá rẹ̀sẹ̀ mú mọ́ra. Ó dé bá wọ́rọ̀ gbọ́n àgọ́ náà mú mọ́ra.
Ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Kẹrẹ tó bí mo tó bá.
Ayọ̀yọ̀!
Ṣé wàá rí, mo wá ṣe ìlérí fún ẹ lákòókò yìí wípé mi ò ní fi àyà kan obìnrin kóbìnrin kankan mọ́.
Mo fẹ́ kí ẹ rántí pé